Their fruit you shall know them.
Àwọn ọmọ fẹ́ fruit wọn lẹ́jà rẹ̀, kálukú ló ní fruit tiẹ̀.
Ọ̀gá. Ọ̀gá. Ọmọ ẹ̀gbọ́n ni.
Ó nice now. Ó ti máa ń complain jù.
Òun fẹ́ taste fruit ẹ̀ lé.
Ó rí wọn ni. Gbójú bẹ́ẹ̀.
Big, ó le.
But nice.
Are you sure?
Wà pẹ̀pẹ̀. Wá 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 fìdí ṣàbàṣà ń bí ìnàjẹ́ nǹkan tó mọ́.
Mi ò láìkẹ́ ó sì lè jù. Ó béèrè nìyẹn.
Àwọn fẹ́ mú jáde.
Ẹ̀kan lọ́dún.
Yeah. Sister, má bínú pé mo disturb ẹ.
Hello.
Actually, mo ti wà mẹ́rin for quite a while and mo notice pé àtàrà àwọn ọmọ dáadáa tọ́jọ́ kọ́ yìí. Anyway, Dayo lórúkọ mi, Dayo Badmus.
Tami lórúkọ mi.
Oh, Tami. Ṣé Tamilọ́rẹ Olúwa àbí Tamilọ́rẹ àbí Adé Tamilọ́rẹ Oyin Tamilọ́rẹ?
Just Tami, please.
Okay. Don't be too aggressive. I'm just a friend. Mo kàn fẹ́ ká jọ jọ́rẹ̀ẹ́ náà ni, do you understand? Like, ká mọ̀ra wá dáadáa jù báyìí lọ. So, can I have your contact?
No.
No? Okay, no problem. Ṣé mo lè fún ẹ ní tèmi? Okay. All right. You see now. Can just call me. Please do call. Please. Thank you. I'll be waiting for your call, okay? Actually, I have something important to discuss with you. Right. Okay, guys.
Hi, nice to meet you. Bye.
All right. I'm ready. Oh. Tí mi sọ fún ẹ.
Kí ló sọ? Kí ló sọ?
Èèyàn kì í judge èèyàn by appearance ẹ. Ọmọ yẹn sound normal náà, ó sound bí ọmọ tó wà kíkọ́ lè wá ṣe fàájì bí.
Ìwà ló bá.
Bá ti wà ní gbogbo ẹ̀ máa fún àwọn.
Bàmbà bàmbà ń fẹ́ lẹ́lẹ́, ń fẹ́ kiri ìwà, ìwà ẹ̀dá ń fẹ́ kiri ayé.
Tamara, I know you said you don't have much time for me. But I want you to do something for me, please. I want you to pay attention. Mo need contract wife. I need somebody that can pretend to be my wife. A máa ṣègbéyàwó. Lójú gbogbo aráyé, wọ́n á rí pé tọkọtìyàwó ni wá. But deep down within us, a mọ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Listen, má get me wrong. Kò ní sí ìbálòpọ̀ lọ́kọ lára láàrin mi àti ẹ̀. And lẹ́yìn ọdún kan, well, we can file for divorce. And oníkálukú á lọ lọ́tọ̀ọ̀tọ̀ on the grounds of no intimacy. And after a year, well, we can now go on our separate ways on the grounds of no intimacy. Don't worry about the divorce thing. I'll take care of the divorce and all that. I'll get the lawyer. I'll get everything you need to get the divorce.
Ẹni sùúrù, tí ọ̀rọ̀ yín bá yé mi, nǹkan tẹ́ ń tọ́ láti sọ fún mi ni pé ẹ ní ìdíyàwó fún ọdún kan, after which you will go your separate ways.
Yes.
But why? Why do you need a pretense wife? I mean, ẹ dára ọmọkùnrin, you're good looking and you're comfortable. So why do you need a contract wife, especially to a girl you hardly know? Why?
Well, let's just say I have my reasons. And mind you, I'm not bringing this on the table for free. I'll pay you or whosoever you're recommending for me handsomely.
What do you mean by handsomely?
5 million naira. Kò wá tán síbẹ̀. Màmá tún máa fún ẹ ní monthly allowance.
Ayé yìí ò lẹ́. Kò máa kúlẹ̀ ènìyàn ní ẹjẹ́ abẹ́. Níbo lọ̀rọ̀ ń gbé? Ara mi ọkàn ọkàn ló kú wa o.
Yes, Mommy.
Tamilore, will you please sit down? Kí ló dé tó ń fi gbogbo ẹsẹ̀ túnú ilé fún mi? What's your problem? Kí ló dé gan-an?
Can you imagine? Me, a contract wife, to someone I barely know. Kò possible now. Láíláí. I mean, auntie mi, who does that? Who?
Apparently the guy. Ṣebí fọ́dún kan péré ni. Ọdún kan péré ni.
So? Auntie mi, and so?
Tamilore, kò sí nǹkan tó burú ńbẹ̀. Yeah. Ṣebí bọ̀bọ̀ yìí ní pé kó kọ̀ wá sign certificate lásán ni. And kó máa gbélé òun fún ọdún kan. And the guy said he's not gonna touch you. Moreover, only you are free to live your life bó bá ṣe wùn ẹ́. So tell me, what's your problem? Hey, Tamilore, have you forgotten there is money involved? ₦5 million cash ní bọ̀bọ̀ yìí máa fún ẹ. Rántí o, you have a mother. Ó níyàá o. And again, hey, àánú ẹ̀ ò ṣe mí. Èmi tó ń wò yìí, ọmọ kẹ́mi mo bí Ṣìkẹ́mi. Ọkọ mi dẹ̀ ti kú. Mi ò ní agbára kankan láti lè fi ràn ẹ́ lọ́wọ́. So we need help. So please.
Àǹtí mi, ẹ wo, gbogbo nǹkan tẹ́ sọ ló yé mi. Àmọ́ contract wife.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah, kò sí nǹkan kan bẹ́ẹ̀, my darling. Bẹ́ẹ̀. Ah, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni tó bá sọ fún mi? Tí wọ́n bá dẹ̀ ti ṣe orin ẹ̀ báyìí.
Ojú tutù ọ̀rọ̀ nínú. Ẹ̀dá ayé ni mo bẹ̀rù jù o. Ẹ̀dá ayé ni mo bẹ̀rù jù o. Mo bẹ̀rù fáyé o. Owó nìkan la gbẹ́mí lé. Ìwà ẹ̀dá la ò bìkítà sí o. Ẹ̀dá ayé òòró tọ́lá mọ́. Àkí.
Mo ti rò.
Okay.
I have decided to accept your proposal. But I have some conditions.
Okay. Kí ni?
One, no publicity.
Two.
Yàtọ̀ sí àwọn tí ó necessary láti mọ̀, a ní láti jẹ́ kí àwọn, kì í ṣe gbogbo èèyàn tó mọ̀ wá, I mean, la ní láti jẹ́ kó mọ̀ nípa ẹ̀.
Three.
Keep your hands to yourself. I said everything.
Okay, it's all right. Actually, me not come pull legs and you know. Tí a bá wà níta, we try as much as possible to pretend that we are truly in love. So permit me to do some cuddling, some little little touches and all that. You know what I'm saying? But tá bá ti délé, we go back to the contract.
Fine. As long as you know that we're just playing. It is not for real.
It's okay. So,
Deal.
Deal. And let me take out for lunch to celebrate that.
It's not necessary.
Oh, unnecessary. I can celebrate deal now.
Okay. All right.
Lẹ́yìn owó, owó ni. Lẹ́yìn owó, kí la tún fẹ́? Ká má má tanra wa. Ká má má tanra wa.
Àkíyèsára ni ó jẹ́ ká mọ̀ pé ìwà lọ́ba. Lọ́ba ra wúre, ìwà lọ́ba.
Yes. Do you know her?
Yes.
Do you know her name? Her name is Tiara. And we made a video. See? Eh? Eh? So, what do I give you for lunch?
Indomie.
Oh! You ate Indomie in the morning and you want Indomie now?
I love rice and chicken.
Ah! My daughter has killed. How are you, Tamilore?
I can see you're so distracted. Well, you're looking at the latest Mrs. Badmus in town.
Oh, that's good news. Eh, kí ló wá fojú kíkorò? Ah, àbówó yẹn tí wà káùntì ẹ ni.
Àǹtí mi, ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. Yes, ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. I mean, ó ti san ₦5 million yẹn sí account mi.
Good.
But you're looking at a very sad lady. Inú mi ò dùn.
Tamilore, you only need to take things easy and go with the flow. Okay?
Flow. Mọ́mísí mi ńkọ́?
She's inside.
Ẹ kí n yọjú sí wọn tó èmi ní pẹ́. Mú bọ̀. Ṣìkẹ́mi, má bínú. Mind mi kọ̀ fóònù. How are you? Yeah, go and meet auntie. Let me cook you noodles before I leave. Hmm?
So we are now millionaire.
Oh, please excuse me.
Ah! That's a lot. ₦5 million. We are now millionaires. Oh my.
Ayé ń mì, ayé ń kì í, ayé ń yé. Afẹ́fẹ́ ìwà.
So, baby rẹ̀.
Níbo ló ń fẹ́ lọ làwọn
Feel free. Oh yeah. Oh. So, ilé mi lóde. Màá dẹ̀ fẹ́ kí a understand ara wa gan-an. Ṣé yẹ? Sitting room rẹ̀. Tó bá ti lọ báyìí sí wàá rí staircase kan bẹ́ẹ̀ tó bá gùn lókè. Yàrá àkọ́kọ́ lápá ọ̀tún ẹ̀. Hmm? That's the first room to the right. That's the master bedroom. Ó máa kù yàrá mẹ́ta lókè. Ètò bá wọ̀ ní àwọn yàrá yẹn lè wọ̀ kó sùn kó kẹ́rù ẹ̀ sí. Ò ní problem. And mind you, ṣòro yàrá tó wà sálẹ̀ ibẹ̀ ni ọmọ ọ̀dọ̀ mi ń sùn. So kitchen ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. The kitchen is downstairs and everything. Make yourself comfortable.
Thank you.
All right, o ṣe lọ. Tó bá lè fẹ́ mú kọ́kọ́.
Good afternoon, Auntie Tammy.
Fine girl. How are you?
I'm fine.
I can see you are studying. That's good.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Báwo ni school?
Fine.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Gbogbo wọn náà wà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, ma.
Ó ga ọ́. Ẹ eléyìí tá a wá rí yín, mo mọ̀ pé mi kọ́ ló wá wò, àǹtí ẹ̀ ló wá wá.
Mami,
Ẹ bẹ́lẹ́jọ́ ẹ̀ ni.
Kẹ̀dẹ̀ máa wẹ̀ yín gangan ni mo wá kí. Èmi àtàntí mi ti sọ̀rọ̀ lórí fóònù. Ẹ bá mi manage provisions kékeré.
Ah, èmi nìkan tán. Ó ṣe ọkọ mi. Ọlọ́run bá mi máa pèsè fún ẹ.
Àmín.
Ọwọ́ ẹ̀ ò ní kàn sálẹ̀ àpò.
Àmín.
Ojú ò ní tiẹ̀ láwùjọ ẹgbẹ́.
Àmín.
Ò ní táwọ́ ná. Ò ní kàkà sí Wo níbi tí àwọn ọ̀rẹ́ ẹ bá ti ń yọwọ́, ò ní káwọ́ sínú àpò báyìí.
Àmín. Àmín.
Ìwọ náà báyìí lókè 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 lágbára Ọlọ́run.
Mọ́mísí, ṣé torí kan kékeré lè ṣe ṣàdúrà àdúrà ẹ̀ fún mi?
Eléyìí ló pè ń kékeré.
Ah, ah. Ẹ wo oúnjẹ ọmọ ni, ẹ dàdà serve ẹ, so ẹ ní láti ṣe máa dúpẹ́ lọ́wọ́ mi.
Ah, kò jẹ́ kékeré o.
Ẹ ilé ìtawà jẹ bread, ṣé kí n wọ kitchen lọ kí lọ bá yín dáná kí n tó máa lọ àbí kí lẹ feel?
Iná. Ah,
Eh,
Àǹtí ẹ̀ ti bá mi dáná sí kitchen kó tó lọ. Tamilọ́rẹ̀, ṣé o ti ṣègbéyàwó ni? Àbí kìí ṣe ring ni mo rí lọ́wọ́ ẹ̀? O ò lè sọ̀rọ̀ ni. O ò lè sọ̀rọ̀ ni.
Wọ́n ń bi léèrè kò rọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ ti dìhun, ó ti dìhun o.
Oh, darling.
Oh, baby, sir.
Fèsì jẹ́.
Welcome.
Man.
Fine. Mo gbúròó mọ́tò, mo ṣe decide láti wá pé kí n give ọkọ mi ní warm welcome.
Sorry. Are you saying torí pé o gbọ́ pé mọ́tò mi wọlé ló ṣe ń bọ̀ látòkè?
Of course, ọkọ mi ti ṣe lọ látàárọ̀ náà, ṣé mi ní wá welcome ẹ̀yìn ni? Let's go in, ebi tí ń pẹ̀ mí.
Ayé yìí ò lẹ́. Kò máa kúlẹ̀, ènìyàn ní ẹjẹ́ abẹ́. Níbo lọ̀rọ̀ ń gbé?
Kó sáré bá mi bá ṣe. Right. Mo kàn ní kí Tẹ́ni lọ sáré gẹ̀ lodge fún kẹ́lẹ́ gbé dání. Tẹ́ni, jẹ́ ká lọ pọ̀ tó.
Ká má máa tanra wa. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ojoojé lọ.
Ní pé ẹ̀yin ọkùnrin mi bá yín lọ́rọ̀, àwọn gangan ni mo bá lọ́rọ̀. Bẹ́ẹ̀ni, torí bí mo ìwà ẹ̀, èmi ò fẹ́ kẹ́ rí mi gẹ́gẹ́ bí ìyàwó. I want you to see me like your sister, especially like a twin sister. Yes, I want us to be doing things together. Tó bá jẹ́ cinema ni or anything. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn méjèèjì, they are always doing things together. Office, wọ́n fẹ́ lọ hang out ni, everything. So mo fẹ́ káwọn náà máa ṣe tiwa ni.
Àǹtí Tamilọ́rẹ̀. Jọ tó rọ mo fẹ́ fọlọ́run bá bẹ̀ ẹ́. Sórí ọ̀rọ̀ mi tó ń wo mi ò fi ṣeré o. Ẹ hang out ẹ ṣe gbá yẹn, ó ti ń read meaning ibòmíì sí brain ẹ̀. Kí ló ṣe?
Tó bá wù wọ́n, a lè lọ club.
Ẹ tiẹ̀ wo, inú mi tiẹ̀ dùn ní pé mo tiẹ̀ máa rẹ́ni bá ṣeré tá a máa máa jáde.
Àtijọ́ ìlà ti sọ fún wọn kó kọ́ mú ìyàwó wálé. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n padà gbọ́ tiwa. Èmi ló ń dúró de.
Ẹ wo mọ̀ pé ẹṣin iwájú báyìí ní tẹ̀yìn ń wò sáré. Ẹ̀hún tó ń pè lẹ́jẹ́ ọmọ ìyá nìyẹn. Tí èmi ò bá tí ì dá gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, òun náà lè dádé. So èmi ti ṣe tèmi nìyẹn. Ọ̀rọ̀ ti ṣe tiẹ̀ báyìí sí.
Àti gbọ́ yín sà.
Ó tiẹ̀ dá ẹni tó tiẹ̀ fáìn lọ́wọ́ padà.
Ẹ ó ẹ sorry, orí bí wọ́n fún wa rẹ̀ gan wà romantic àtọ̀. Òkọ tí Tamilọ́rẹ̀ ṣe fún owó ìjókòó ìgbàgì ìyá wa.
Mélòó mélòó.
Mélòó mélòó wèrè òun ni gbé báyìí kó bẹ́ẹ̀ wọ́n lọ ṣe ṣóbi mẹ́ ṣóbi mẹ́ lọ.
Ọkùnrin ṣe yí ẹni owó.
Àmì ìgbà yìí máa ń jùlọ. Ṣé máa ń ṣe?
You see, nǹkan tí èmi fẹ́ kó jẹ́ kó paramount ni pé materials tó bá fẹ́ lò, jẹ́ kó jẹ́ àwọn material tó wà quality. Do you understand? Jẹ́ kí iṣẹ́ yẹn jẹ́ kó fast, má fi delay. And I'm double sure pé by the time tó bá ṣe very good job fún wa, èmi gan alẹ́ láti fẹ́ gbogbo ẹ̀gbọ́n bọ̀bọ́ ẹ̀ ní ká máa gbéṣẹ́ yẹn fún. Do you understand? I trust you. I know.
Well, ẹ̀gbọ́n, gbogbo nǹkan tẹ́ sọ yé mi. Ẹ má worry, I'll do a fantastic job. Trust me now.
No problem. So, ṣé kàn fún ẹ lásán?
Ẹ wo ẹ̀gbọ́n mi ní ìdásùn, ó ti wà okay.
Ọtí ń kọ́?
Àtẹ̀lẹ́ àná gbogbo ni mo ti mutí.
Are you serious?
Of course.
Ah, ọjọ́ ìrìnàjò ọjọ́ ọ̀mùtí o. No problem ṣá, ìdá bẹ́ẹ̀. Tó bá lè jẹ pepper soup wọn bí wà dẹ̀ láìkẹ́.
Mo ní ìdẹ̀gbọ́n yẹn kí I'm okay.
Point and kill.
Trust me.
Ọ̀yá.
Babes, ẹ wo, tí ọ̀rẹ́ méjì mẹ́ta bá bára wọn rìn, tí wọ́n dẹ̀ lè bára wọn sọ tọrọ, it's a big problem. Tamilọ́rẹ̀, ó ní láti bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ náà, bá baby sọ̀rọ̀, àwọn ìwà pálapàla tó ń wù yìí, ẹ ti kò nípa ọ̀rọ̀ relationship because kò yé mi mọ́.
Kí ni mo tún ṣe?
Ìwọ lè béèrè pé kí ni wọ́n ṣe. No na ó dẹ̀ ń sọ pé kí ló ṣe, kí ló ṣe. Ah ah, ìbẹ̀rẹ̀ ọdún ọ̀tọ̀ lẹni tó ń fẹ́. Àárín ọdún ó tún ti fò sọ ẹlòmíì. Ìparí ọdún ló ń lọ yìí, ẹlòmíì mà ló tún fẹ́. Ìyẹn òwà tó kọ́ sọ̀rọ̀ ní kí ló ṣe.
Wo wo wo, ọ̀rọ̀ ọkùnrin ò máa rí bẹ́ẹ̀ ṣe ń gbé yẹn. Game ni gbogbo àwọn ọkùnrin yìí ń play. Tó bá dẹ̀ play Candy Crush lẹ́nu, wàá tún play Temple Run lọ́la. Tó bá dẹ̀ tún wàá tún play Snake àbí anyone tó bá ti fẹ́. Game ni gbogbo àwọn ọkùnrin bá wa play. Àwọn tó bá dẹ̀ ṣe ń play làwọn náà ṣe máa máa play. Wọ́n ọkùnrin ò ṣe é gbẹ́kẹ̀lé báyẹn o.
Ṣé wo mọ̀ pé àwọn game kan wà téèyàn máa ń play, ó máa win, ìmí ó máa lose. Eléyìí tó dẹ̀ máa lose yẹn, ó máa dùn ẹ́.
Ṣó fẹ́ gbọ́ tọrọ? Agbára ẹ̀ ló ń dà lọ owó ẹ̀. Wo, ṣé o rò pé torí kò ti rí o ti jẹ́ size kóló kò lè ṣe kíní ojú ẹ̀ ní abẹ́.
Ní kẹ̀ẹ́ filẹ̀, ṣó fẹ́ gbọ́ ọ̀kan tí màá sọ? Ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, tá ẹni tá bá ń dúró, ẹni tá à ń dúró de tí ò bá dé, ṣe bá dé máa lọ. Àbí Ṣé a lè lọ sí ibi?
Ṣé ká máa lọ ni? Èyí tá a máa fi lọ yẹn, àlè fi kàlẹ́ àbẹ̀bí yìí ọmọ kó yẹ ká.
Ẹ wo, ó ti tó, ẹ jẹ́ ká máa lọ.
Òun báyọ̀ sọ kò gbọdọ̀ tí ló máa máa lọ.
Good afternoon, ladies.
Hi, good afternoon.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, like ìgbà tí mo ti ń wọlé bíbá ẹlẹ́ẹ̀kan yẹn, mo ti rí yín ní bíbá yẹn. Most especially this sister. Auntie, hello. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ ti rí èèyàn kankan tó sọ fún yín pé ẹ rẹwà gan?
Àwọn ẹranko ni mo máa ń rí tó máa ń sọ fún mi pé mo fine, mi kiri yàn.
Wọ́n tí àwọn ọ̀dọ́ tí mọ̀ ṣé o láago ni o mọ time ni ó ti bẹ̀rẹ̀ sí cheat on me, àbí?
Why are you shouting at me? Can't I go out and come back at the time I like?
Ṣé mi lè máa pé why am I shouting at you? O ò tiẹ̀ wà responsible. Married woman ń bọ̀ ní time yìí.
Hey!
Hey! Má sọ yìí kankan fún mi tí n bá gbàjú fún ẹ, tí n bá gbá ojú ẹ̀ mọ́ gírí.
You're beginning to sound like a real husband. Ah, okay, if you were so concerned, kí ló dé tí wò lè pe fóònù mi? Àbí mi ní fóònù mọ́? Okay, mo má bínú pé mo dáwọ́ dúró lọ́sùn sí pẹ̀lẹ́.
Tamilọ́rẹ̀, Tamilọ́rẹ̀, mo ń béèrè pé ta ni ọkọ ẹ̀, o ò sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ mọ ìdí pàtàkì tí mi fi mọ́kọ ẹ di èní tẹ́ ẹ tún ṣe ìgbéyàwó lẹ́yìn mi. Ó dẹ̀ gbọ́dọ̀ sọ fún mi nísìnyí.
Mummy, orí ọ̀rọ̀ iná lẹ ṣì wà. Mo ti sọ fún yín, àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wa ni. Torí ẹ̀ ni, àti pé ó ní láti tètè travel, torí ẹ̀ la ṣe sáré ṣe. Tásìkò bá tó, ẹ máa meet ẹ very soon.
Ẹ gbà mí, wọ́n ti gba Friday lọ́wọ́ ọmọ mi, wọ́n ti gbé Saturday gan ẹ lọ́wọ́. Èmi ló ń sọ fún wípé ẹ ó fẹ́ travel, ó fẹ́ ṣe kíní kan. Ṣé wọ́n mọ ìṣe oṣù ọ̀pọ̀ wà ókè ṣá? Very soon, very soon, àbí?
Yes, mom.
Very soon yẹn náà á bá wa bí.
Àmín.
Lójú ẹ̀mí mi ló tún ṣàmì, ó tún ṣàmì. Ó fẹ́ bẹ̀rẹ̀ pé ìyá ẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ pé mi kọ́ ni ìyá ẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ pé ìyá ẹ̀ kọ ọkọ kò rí ẹ tọ́. Ṣé mi ni mò ń sọ̀rọ̀ tó ń dá mi lóhùn padà bí?
Ó ti di wọn. Ọ̀rọ̀ pèsè jẹ́.
Taniyan? Mo bọ̀ jàre, kí ló dé?
Ṣó ṣe é gbọ́ pé ìyá ẹni kò sí níbẹ̀ o, kò sí níbẹ̀ o nígbà tó ń ṣe ìyàwó.
Ṣé máa fò?
Ó ti ẹ̀dá ìbàlẹ̀ méjèèjì wà bí.
Lẹ́ndé, má bínú, mo ti ń tọ́ láti pè tẹ́lẹ̀ tí ò lọ, ẹja wọlé ká sọ̀rọ̀.
No, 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 no. So, ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn kò kàn mí. Ṣé ó ti yé yín? I want my complete money. Complete owó mi gbọ́dọ̀ wọnú, ó gbọ́dọ̀ wọnú account mi before next week. Else, ẹ máa kábàámọ̀ ẹ̀.
Kí ló ṣe é tó ń sọ̀rọ̀ báyìí? Orí bí lóyè dúró ni. Tó wọn bá tiẹ̀ ṣe bá ṣe ṣe fún ẹ, wàá dé, wàá bá mi, wàá explain fún mi, màá parí ẹ̀ fún yín.
Ee, ẹ̀gbọ́n, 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 ẹ má wàásù fún mi. Ẹ má wàásù fún mi rárá. Bàtà wà lójú nǹkan. Ṣé kí n máa fọ fence ni? Kò ṣe pé ẹjọ́ ń run company together ni. Èmi bá company ṣe business.
Gbogbo sísá sókè sódò mi. So 70-30 lẹ́rọ pé ó tọ́ sí mi, àbí? Ẹ́ ẹ̀yin àgbàyà méjì yìí. Ẹ wo, ẹ tí ì rí kankan. Tí ẹ bá sanwó mi, I'm coming back for you guys.
Dẹ̀yìndé. Dẹ̀yìndé. Ṣé ó jọ̀rọ̀ yìí lọ ni? Máa tẹ̀. Ó gbọ́dọ̀ tẹ̀ o. Ó yìí máa tẹ̀. Ó gbọ́dọ̀ tẹ̀.
Ayé ń mì,
Ok, kékeré ní sẹ́yìn. Màá lò.
ayé ń kì í, ayé ń ré.
Wow.
Afẹ́fẹ́ ìwà ń fẹ́ lọ, ó ń fẹ́ lọ.
Ó ṣe jàre, thanks. Alright, ó dára.
Níbo ló ń fẹ́ lọ la ò mọ̀ o. Ẹ̀dá ayé ò láròjinlẹ̀ mọ́ nínú ayé. Ẹ̀dá ayé ò láròjinlẹ̀ mọ́ nínú ayé o. Má gbòbí jẹ́, má ròde mú, tààrà ní là ń kìlọ̀ fún.
No, don't do that.
Kí n ṣọmọdé mọ́. Adult ni wá. So let's just sit down like two adults and talk about it.
Talk about what? That I trusted you and you betrayed me. You told me you would never touch me, yet you did.
Okay, fine. Jẹ́ ká gbà pé ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Let's enjoy it.
Enjoy what? Enjoy me at my expense? God, I trusted you.
Fine. Tàwa ní ká fà lọ fàbọ̀ náà, ìyàwó mi náà ló ṣì jẹ́. Like at least for the next one year. So, ọdún kan yẹn ṣe kékeré, àjẹkọ́ ọdún yẹn kan pé kó tó ṣe ní abẹ́ ṣe náà. Àbí? Ìyàwó mi ṣì ní. Àbí? Ṣé ibi tí mo ti rí ẹyẹn ṣé kìnìún wà bẹ́ẹ̀ ni? Mi ì lè pé virgin yẹn náà. Àbí ṣe bàbá mi fẹ́ràn pé virgin yẹn? Ibi tí mo ti pàdé òun ṣe ibi táwọn virgin máa wà.
Oh.
So mi ì lè pé virgin yẹn. I'm sorry about that. Pé bí a first time ẹ rough àbí nǹkan kan.
Hey! I was never a club girl. Yes, the day you saw me, I actually went with my friend Nike to celebrate her birthday. I had no choice than to join my friend in celebrating with her. It was your fault for jumping into conclusion. Who will you jump into conclusion?
Kíni? Kíni? Yóò kí n ṣe club rẹ̀. Èrè lè tó wá gbà láti ṣe contract wedding pẹ̀lú mi tó mọ̀ mi rí tó tó stranger yẹn gán. Ọ̀rẹ́ yìí ṣe birthday ìjọ yẹn náà ni.
I did it for my mother, my small God.
Mommy, mommy, báwo ló tún ṣe ń ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀jọ́. I know you've been on the sick bed for a while now. But ìgbà díẹ̀ náà ni, torí ẹ̀ lèmi náà ṣe ń sá sókè sá sódò láti wá solution sí, and the solution is nearby now. It's so close. Ẹ wo, mo fi ń dá yín lójú, oṣù yìí náà ni kò ní yẹ, operation yẹn a máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ try láti wà strong for me. Just do it for me. You're still young. I don't want to lose my mother. Mummy, ẹ jọ̀ọ́. Mummy, ẹ jọ̀ọ́. Ọlọ́run, ẹ ṣàánú mi. Ṣé kí tún lọ bá yín dáná bóyá ẹ tún máa lè jẹ yẹn?
Mi ò jẹ.
Tí nǹkan.
Mi jẹ.
You don't just want to take anything. Ẹ tún fẹ́ jẹ yẹn náà. Ẹ má ṣe báyìí. You need to be strong for me. Mummy, ẹ jọ̀ọ́, ọmọdé tì ní yín o. Ẹ jọ̀ọ́.
Oh, I'm sorry. I'm sorry. Má bínú, sit down. Má bínú.
Good afternoon, Auntie Tamilore.
Good afternoon, Shikemi. How are you today?
I'm fine.
Shikemi, you go inside now. Go and check what Grandma is doing, okay? And don't come back until I call you.
Okay, Mommy.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́? What's your problem?
Àǹtí mi, tèmi ti bá mi. Àǹtí mi, tèmi ti bá mi. Ah!
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àǹtí mi. Sex. I mean, we had fun.
So, ìgbà tẹ́ ní sex ńkọ́? Is that not your husband? Yeah. Or are you not always telling me pé ẹni tó bá fẹ́ fẹ́ òun ló máa display?
So?
Don't tell me!
But me, you know this is not a real marriage.
Then you make it a real one. Make it a real marriage.
Ẹ enjoy enjoy.
Uh-uh. Mo enjoy ẹ̀ bàjẹ́. Kódà iṣan gan ló fún mi orí pé mo yìí jẹ́.
Favorite mi tẹ̀lé.
Iṣan tó lọ́ra ó wá dùn.
Àbí o, ó yẹ kí my dear náà tètè dé láìpẹ́. I don't know.
Bọ̀ wá wà àbúrò mi. Ó wà lọ́wọ́ ọ̀bọ yìí. Ah, this place is beautiful.
Àbí, yeah, thank you.
Ìwọ gan ti yàtọ̀. Ẹ̀kẹ́ ẹ̀gbọ́n ṣe dánmúdán gbogbo ẹ̀jẹ̀.
Oh.
Hey, hello.
Àǹtí mi, Dayọ̀, àǹtí mi tí mo sọ̀rọ̀ fún ẹ nìyẹn, Àǹtí Lérè.
Oh, ah, Era.
Àǹtí Lérè, Dayọ̀.
Èmi gan tiẹ̀ ti rí bẹ́ẹ̀ tó ṣe wọlé tó rọra pẹ́ẹ̀kẹ́ yẹn wọ́n ti àwọn nìyẹn.
Yeah. Ah, in fact, inú mi dùn láti mọ ilé ní torí ó ti sọ nǹkan tó pọ̀ nípa yín.
Positives or negatives?
Oh, well, the positive.
Àǹtí mi, ẹ fọ́ ni, ṣé ẹ̀yin náà rò pé mo máa sọ negative nípa yín?
Ah, a lè sọ o.
It's nice meeting you today.
Same here, same here.
Ṣé kò pẹ́ dẹ́dẹ́?
Ọ̀pẹ náà tí mo dé.
All right, all right.
Àwọn ọmọ ṣẹ̀ jẹun tán ni.
Oh, that's good. Mo jẹ́rìí ẹ̀ fún yẹn náà dá. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ṣe ń wọlé, as you can see, mo ní láti freshen up and all that. Mo pa àjọ yẹn later.
Okay.
All right then.
Ah, right.
Okay. Àǹtí mi. Ẹ dẹ́ wò báyìí.
Bọ̀bọ́ yìí fine.
Èmi ò fine.
Ah! Ó mọ kọ́mọkùnrin kó síngbọnlẹ̀, ó tún wá ọ̀rá pupa fẹ́rẹ́fẹ́. Ah! Bọ̀bọ́ yìí fine. Kí ló wá dé tó sọ pé ó ṣe? Ṣé kò kí ń fún ẹ lówó ni?
Àǹtí mi, kì í ṣọ̀rọ̀ owó. In fact, it gives me more than I need.
Ah! Kí ló wá sọ? Bọ̀bọ́ yìí ó lówó lọ́wọ́. Ah! Ó rí ni owó, owó, owó.
Owó nìkan la gbẹ́mí lé, ìwà ẹ̀dá la ò bìkítà sí o, ẹ̀dá ayé òòró tọ́lá mọ́. Àìkíyèsára ni ó jẹ́ ká mọ̀ pé ìwà lọ́ba. Lọ́ba ra wúre, ìwà lọ́ba. Bàmbà bàmbà, ó ń fẹ́ lẹ́lẹ́, ó ń fẹ́ kiri ìwà, ìwà ẹ̀dá ń fẹ́ kiri.
There's something.
Ayé yìí ò lẹ́.
Lọ sọ́dọ̀ doctor. You know the way I've been feeling and all that. Ó dẹ̀ sọ pé mo ti lóyún. 7 weeks, in fact.
And now listen, Timba, I get it right. You just said you're pregnant and it's 6, 7 weeks.
I think that was what I said. Yes.
6, 7 weeks. Okay, 7 weeks, 7 weeks, 7 weeks. Tó túmọ̀ sí pé you are carrying my baby.
Yes. No, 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 no. See, don't let us get carried away here. Mi gbàgbé agreement wa. Yes, tí ọdún kan bá ti pé, which is in few months' time, I'm going to live your life. So kò má wò pé bóyá mo fẹ́ foyún kan díẹ̀ mọ́lẹ̀ or something.
Okay. But that was then and this is now.
Àwọn àdàbí tó bẹ́ẹ̀ lélẹ̀ ẹlẹ́sìn kan ìwọ kan.
Ah, èmi.
Just water. Omi ti wà okay fún mi.
Just water. But why tell me the ṣe báyìí lẹ́nu? Ìwọ ní just water, òun ní Goldberg. Why? Abeg, jẹ́ mẹ́fà wọ́n fún wa lẹ́nu sí káfí ṣe fàájì jàre.
Oh, Tony.
Àwa kí ló ṣẹlẹ̀ ní ẹja mi sàn?
Tí Olúmídé tí ẹ yẹn, torí pé we are expecting our baby, she's pregnant.
So, no wine for me, no alcohol.
Dayo, oyún?
Yes.
Tamilore. Wait, ah, ó sọ fún mi náà, why? How come, báwo lè ṣe, sorry, ìgbà wo lóyún?
In fact, àwa náà ṣe mọ̀ ni. Gbogbo ẹ̀ náà ti ju abí oṣù 2 lọ. Ṣáà ní kó má máa kọ́ for now.
Congratulations, congrats. Congrats. Dayo. Congratulations.
Ẹ ṣé sá.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣe tiwa náà, àṣetìyín náà. Mo dẹ̀ ṣọ́ pé máa tó máa ṣe tiyín gan, double double ni.
Èyí tó dá ló máa ṣe.
Àmín, ó ṣì yá yìí. So, báyìí sí ẹ fẹ́ mú anything tó mo ti lóyún àbí?
Pọ̀. Ẹ̀gbọ́n, ṣe rí nǹkan tí mo ṣe sọ ni pé mi fẹ́ ká máa pẹ́ ta.
Ṣe yìí sí.
Mi fẹ́ ká pẹ́ ta too much. So tó bá ti yá, wọ́n ń pẹ́ bí o.
No, ó máa ń pẹ́, mo ṣe lè jẹ́ kí n lọ.
Ṣáàsùn àti ẹja ẹ̀ náà lọ.
Ẹ ṣí gẹ̀ẹ́tì yìí.
Ta ni yẹn?
Ẹ ṣí gẹ̀ẹ́tì fún mi.
Kí ló dé, gate man? Ta ló ṣílẹ̀kùn fàájà tó ń gbó? Àbí kí ni gbogbo nonsense?
Madam, á dáa fún yín o. Mo mọ bí tájà ti já wa o. Tó kàn wá ń pariwo náà gbà. Kí ló dé?
Lórí burúkú ni ìwọ àtàwọn ọ̀ràn ẹ̀ lájà. Ó dà pọ̀ lórí burúkú ni gbogbo inú ilé yàbí.
Ọkùnrin, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀kàn débí ìbà tẹ̀kàn ń pariwo? Ẹ̀yin mọ̀ pé residence èèyàn kan lẹ́wà ni.
Ó yà ó dayọ̀. Sọ fún ọkọ ẹ kó san owó mi sínú account mi. Àìjẹ́ bẹ́ẹ̀ máa fi mú ẹ̀fọ́ fèrè. Ẹ̀yin èèyàn rádaràda yìí. Wò, jẹ́ kí n sọ fún ẹ, ìpadàbọ̀ mi ò ní da o. Tí o bá fi lè sọ mi sínú account mi, ìpadàbọ̀ mi ò ní da.
Ta lè lé okò? Ìwọ padà lọ sí post ẹ̀. And by the way, ṣé wọn kò stupid gan ṣá? No, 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 you are a fool. Because tó bá kí ṣe ọ̀dẹ̀ ni, ò ní ṣí gate fún nuisance kan. Èèyàn kàn pariwo, o kàn ṣílẹ̀kùn fún kó wọlé wá. So tó bá jólè ní bẹ́ẹ̀ náà ló ṣe máa wọlé wá, àbí? Kò kúkú séwu, kó tó tiẹ̀ dọ́dọ̀ wa, wọ́n máa ti pàwọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n máa ti pa ẹ lọ fáwọn ọ̀run ẹ̀. Ọ̀dẹ̀ gate man, come on, go, go, go inside and lock the gate.
Má bínú.
Tamilore. Àbí kì í ṣe oyún ló ń yọ ọkùn ẹ̀? Mi ò dẹ̀ mẹ́ni tó fún ẹ lóyún. Tamilore. Tamilore. Tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ìyá ẹ̀, mo fẹ́ mẹ́ni tó lóyún inú ẹ̀. Okay?
Màámi, mo ti gbọ́ yín. Mo máa mú yín lọ meet ẹ very soon. Kì í pé mi fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ kò fún mi nígbà díẹ̀. Ìgbà díẹ̀ ni mo béèrè. Ẹ jọ̀ọ́.
Jọ̀ọ́ ọkọ mi, mo fẹ́ mẹ́ni tó lóyún. Ó ṣé.
See, I can't let you go. Not even in this condition. You're carrying my baby for crying out loud. Please. I want you to stay.
So what are you saying? That you want me to stay? I should continue as your mistress?
No. I want you to stay because I love you.
I want you to stay because you're the best thing that has ever happened to me. Because I want you to be the mother of my kids. Please.
No. What changed? I mean, if I can remember vividly, there was a time tó sọ fún mi pé o plan láti fall in love with anybody. So why now?
Ó tọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn kí n tó pàdé ẹni. You came into my world and everything changed. I love you.
I love it.
Báráyé báyìí. Ẹni tó bá rí bí mo ṣe ń béèrè lọ́wọ́ ọmọbìnrin, mo fẹ́ mọ ọkọ ẹ, mo fẹ́ mọ ọkọ ẹ, kò yọjú. Ṣé wàá tán báyìí? Ṣé lèmi ti rò pé bóyá arọ kan àbádẹ́tẹ̀ kan ló fún un lóyún ni? Aṣọ ọmọ alálùbáríkà ọmọ dáadáa báyìí ló fún un lóyún. Ẹ káàárẹ̀.
Yes, ma'am. Ẹ ṣé, mummy.
No, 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 dìde, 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 wá fara wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mummy, èmi ló yẹ kí n máa sọ fún yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ má bínú sí mi. Torí nítòótọ́, tí ó bá ní fẹ́ dàbí àfojúdi, ó yẹ kí n ti wá yọjú sí yín tipẹ́tipẹ́. Ṣùgbọ́n iṣẹ́ mi ló fà á. Mi ò kí ń sí around most of the time. I know that. And ṣùgbọ́n mummy, ó ṣàlàyé everything fún mi. Ẹ kàn má bínú sí mi.
Ah, ọkọ mi.
Ṣùgbọ́n lílé tí mo wá ẹ̀ máa, láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn máa wá mọ̀ yín mà.
Nǹkan tí mo fẹ́ gbọ́n gan nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á bá mi pọ́n yín lé.
Àmín, àmín.
Ẹ wo, àrídùnnú lẹ jẹ́ fún mi, ọmọ aráyò ní fi yẹn.
Àmín, àmín.
Tamtam tamlẹrẹ tamlẹrẹ, ó káàárẹ̀ ọkọ mi, mi lójọ òmòjú lọ sọ́jà. Ẹ mo ti ro ẹ̀fọ́ kẹ́ tó dé, so mo wò pé ṣé kí n ro àmàlà sí àbí.
Èèyàn gbé kó dé wá síbẹ̀ kó dé pààyàn. Àfi kó lóun máa ṣàánú wa o.
Ṣé ti rí bí mo ṣe wà yìí, mi ì mọ nǹkan tí mo lè sọ. Látìgbà tí ọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀, mi ò lè sùn, mi ò lè díjú torí ẹ̀rù ń bà mí. Àbí níbo la ti ń gbọ́ wípé èèyàn kan wọlé wá, ó wá pa ọmọ ọ̀dọ̀ mọ́yàn lórí. Ọmọ tí kì í jáde, kí kọjá àyè ara ẹ̀. Á lọ́ọ́ máa ṣàánú wa o.
Ẹ wò ó, ẹ má rò ó, ẹ ṣáà mọ condition tẹ wà. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ ṣọ́.
Abẹ́ráyé.
Ẹ ṣé.
Abẹ́rẹ́bí. Ohun tó ń mogun wá tó ń fa kò jìjì yìí ó la ò mọ̀ o.
Kí ni àwọn nǹkan tẹ́ ẹ tún lè fi help wa nípa investigation wa, àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ tó jẹ́ pé ó lè help wa?
Officer, there is nothing I can tell you again. I mean, ọkọ mi kì í ṣe oníwàhálà èèyàn. Àbí mummy, jẹ́jẹ́ tiẹ̀ ló máa ń lọ. Kò kí kọjá ẹ̀. Ẹ bó ṣe wà.
Ẹ kí ló dé? Ṣọmọ ọmọ ẹ ni? No, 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 mummy.
Dẹ̀ǹdẹ̀, Dẹ̀ǹdẹ̀.
Kí ló ṣe Dẹ̀ǹdẹ̀?
Sí Dẹ̀ǹdẹ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀. Ẹ officer, there is a particular guy. Dẹ̀ǹdẹ̀ lórúkọ ẹ̀. Òun àtọkọ mi, wọ́n jọ máa ń ṣe business papọ̀. Ṣàdédé ni mo kàn rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó máa wá sí compound wa, ó máa máa pariwo, ó máa máa threaten wa, ó máa máa threaten ọkọ mi pé kó tó máa ṣe fún. Mummy, Dẹ̀ǹdẹ̀ ló pa Tẹ́ni.
Okay, calm down, calm down.
Interesting. Anything else like?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, officer. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ jẹ́ ká dànù dúró níbà. Ẹbí tó mọ́ pariwo tí mo rò pọ̀ mọ́ ló mú. Ẹ jọ̀ọ́, any other questions tẹ́ bá ní tẹ́ fẹ́ béèrè. Tẹ́ bá ti rí ọkọ ẹ̀, ẹ lè máa bí ẹ jọ̀ọ́, ẹ bá ń fi ọmọ yìí sílẹ̀. Ojú ò ní tì yín o, ẹ ní bó níṣẹ́ ṣe o.
All right now, we will now take our leave.
Ẹ ṣé.
Tá bá tún ní any other question, àtúmọ̀ yìí sí.
Ẹ ṣé, ẹ ṣé gan-an. Ẹ ṣé. Asọ́nà asọ́nà wọn ò gbọ́ àfojúsùn àfẹnusọ. Pẹ̀lẹ́jàre ọkọ mi.
Níbo ló ti wá?
Ó ní láti take it easy. Tó bá jẹ́ Dẹ̀yìndé ní iṣẹ́ tí wọ́n ní láti mọ ẹni tó ṣe. Take it easy. Ó pariwo sì mo rò pé ọmọ ti kẹ̀ ẹ́ mọ́lẹ̀ ní. Jọ̀ọ́ má kó bá mi o.
Ṣé wo ò ní gbàgbọ́ nínú Ọlọ́run ni? Ó ní àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè.
Àǹtí mi, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹni tí ó wọnú ilé wa tí ó pa Tẹ́ní, Nínú ilé tí àwọn èèyàn wà tó pààyàn mọ́ wa lára, tí ó tún fi ìwé sílẹ̀ wípé òun padà bọ̀, ìpadàbọ̀ òun ò dẹ̀ ní da. Ẹ wá ní kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ wo, ẹ̀rù ń bè mí o, ẹ̀rù ń bà mí fún ara mi, fún ọmọ inú mi àti fún ọkọ mi. Ẹ̀rù ń bà mí, we are not safe. Èmi wò pé bóyá ká sá lọ, ká fi ìlú ilẹ̀ náà for now.
Sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé àwa la máa jẹ́ kí security wa tight. Tó bá dẹ̀ rántí nǹkan táwọn detectives sọ ń gbà yẹn. Ó ní kẹ́ má fi inú ilé yìí sílẹ̀. Hey, Ọlọ́run mà ló ń ṣọ̀yàn. Níbo lèèyàn wà nílé ayé yìí tí kò pa ni? Àní kọ́lọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a mọ̀.
Ká má fi inú lélẹ̀ tó máa fi wá pa wá sílé, àbí?
Kò sí kókó kan tó máa pa yín. That is why I'm here. Àwa la máa jẹ́ kí security wa kó tight. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣé ò ní gbàgbọ́ nú Ọlọ́run ni? Ọlọ́run ò ní jẹ́ a kú, Ọlọ́run ò ní jẹ́ a rí wàhálà, ṣùgbọ́n díẹ̀.
Ẹ̀rù ń bà mí, àǹtí mi.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, má ro pé ó fẹ́ wá bá yín. We are safe in Jesus' name.
Àbí ìwà wo lélẹ̀? Odòrí ẹlẹ́kẹ̀ ìmàlélẹ̀ tó lọ sọ pé òun ò tí ì yẹ látànà. Ìdayọ̀, ọkùnrin tó níyàwó sílé pẹ̀lú oyún nínú, wá fi mí nìkan lẹ̀ bó mo tún fẹ́ wà lọ báyà bí tó yọ lọ. I've been driving around since. Oh, see, I won't forgive you. Tó bá padà padà wálé yẹn, ìjà tá bá jà yẹn, wàá rí, o máa rí, wàá rí. Ah, Ọlọ́run. Ah, okay. Problem.
Tamilore. Oyún. How did you come about this? Kí ló ṣẹlẹ̀? Mo ti béèrè béèrè, mo ti wá ẹ wá ẹ. Ní mo ti wá fún mi ní àdírẹ́sì wípé okay, kí n wá ẹ wá síbí, I'm going to find you here. What's going on?
My husband, ọkọ mi. Ṣebí tí n bá ṣe àbí tí ò bá fẹ́ mi mo yẹ kó sọ fún mi. Màá tẹ̀ bẹ́ àbí kí n mọ nǹkan tí màá ṣe. Ó wá ní pé ó fi lélẹ̀ lọ fún mi. Ah God, this pain.
Wait, wait a minute. Tamilore. Oh, no, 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 baby girl, baby girl, talk to me. Kò yé mi. You said your husband, he went away. Oyún. Tamilore. You were off men. Kí ló ń ṣẹlẹ̀ níbí? Don't get me crazy. Talk to me. Kí ló ń ṣẹlẹ̀? Explain to me. How did you get it? How did you come about this?
Ẹ jáde, ah, hey, ẹ jáde tí mo wá Dayọ̀.
Ibo ló ti ń bọ̀?
Ilé ni mo ti ń bọ̀.
Ló jáde lé báyìí.
Máa ń bá ọmọ yẹn fẹ́ jáde.
Lọ́sàn-án gan, ṣé o mọ condition ẹ̀ ni?
Màmí, ẹ bá mi wá Dayọ̀.
A máa rí.
Ẹ bá mi wá fẹ́ ayé mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
A máa rí, calm down, calm down. Ọ̀dọ̀ ẹ náà ni mò ń lọ. Ọlọ́run máa fún wa rí, ṣe ti gbọ́? Òyàn lè.
Kọ́lọ́ má jà ṣìrìn, kọ́lọ́ má jà ṣìyàn, ogun níwá, ogun lẹ́yìn o, níbo ló ti wá? Kọ́lọ́ má jà ṣẹ̀ṣẹ̀ gbé màmá ni o. Ta ló mọ bí tí ọ̀rọ̀ yìí tó ti wá? Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́.
Ẹni tí bá ṣe jọ sọ ni.
Kó má ṣe fẹ́ gbígbóná
Ṣe yẹra ayé mi lóde.
Wà mí ní.
Ẹ wáyé mi lóde. Dayọ̀ dà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Bí ẹ ti bá mi Dayọ̀, ṣé ní kẹ́ wá mú mi wá ni?
Àwa náà jókòó, à ń bẹ wa káàkiri. Sí, sí, sí. Ṣé with your condition bó ṣe wà nísìn, ó ní àti máa ṣọ́ra rẹ̀ káàkiri, just calm down.
I'm calm.
Okay. Mo ti bẹ̀rẹ̀ Dayọ̀.
Ẹ ti Dayọ̀, ọ̀rọ̀ ṣo Adayọ̀.
Ẹ fi ìdáná rẹ̀ ẹ́. Ṣé tó bá ń ṣe báyìí ẹ́, wàá máa jẹ́ kí condition ẹ̀ kó máa wọ́ sí sí rẹ̀. Just cool down. Ibi tó wà kò lè jáde ńbẹ̀, so wà lọ pack àwọn ẹrù ẹ̀ sìn, wà lè tẹ̀lé mi lọ síbi tó wà.
Ó lè mú mi. Ẹrù ẹ fẹ́ ẹrù sílẹ̀, ọwọ́ kan là ń sọ̀rọ̀ pẹ̀ kí ni mo fẹ́ fẹ́ ṣe? Mo lè lọ́ mọ ìwà yìí. Ọwọ́ kan là ń sọ yìí.
It's okay now, it's okay now, just cool down now. Cool down, kan pariwo, kan pariwo, kan pariwo ni.
Okay. Bọ́.
Fóònù ẹ̀ kọ́. Ah, mo fẹ́ pè é, mo fóònù bá mo fẹ́ pè nọ́mbà.
Okay. Kí lélẹ̀?
Tamilore. Tamilore. See, sori, kò ní dùn mọ́ mi tí bá ọ̀tẹ̀ jù báyìí lọ. Bọ́ tó bá pariwo tí mo bá bí mi, ẹ́ See, just keep quiet and shut up. Shut up. Shut up.
Yeah!
Let me tell you something. Just keep quiet. Keep quiet. Keep quiet. Ìwọ àti Dàbí ẹ̀yin wise àbí? Ẹ̀yin plan game. Ẹ̀yin pretend. Ẹ fake àwa. Ẹ̀yin lẹ́yìn ṣe fake wedding. Ẹ lẹ́yìn fẹ́ra. Láti pa àǹtí mi.
Yé Olúwa.
Nígbà tí lọ́ọ̀yà yẹn kà orí ó tán. Wípé Dayọ̀ tí gbogbo wa mọ̀ sí playboy, màá lè kó gbogbo yẹn sọ́wọ́ ara mi. Àmọ́.
Ẹni abínibí ń dání. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ni máa ń bá
Ẹ fẹ́ fi oògùn sínú ọjà wa. Ọkọ ṣe yìí. Ẹ fẹ́ fi
Lọ́kàn pẹ̀lú kan máa lè ṣe é. Àfi tọ́lọ́run máa máa kó nìyàn lọ́wọ́ wọn ni o. Ẹ̀yà ayé kìkì ọ̀rọ̀ nínú.
Ya wèrè Ṣèyí, tó o bá ya wèrè, you will not do all of this. Nítorí kíni? Ṣèyí, tó bá jọ ẹ̀ lẹ́yìn mọ́ bọ́ ẹ̀.
Madam, madam, no problem.
Ẹ ṣù bẹ́ẹ̀. Tó bá kú fún mi náà, àti ọ̀pá ní ó pẹ̀rọ̀ kí ló mọ̀. Èèyàn burúkú apààyàn, ojú woko woko. Please take him away.
Pẹ̀lẹ́ méjì, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lú oyún.
Jókòó, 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 ti dúró jù, ó ti dúró jù, jókòó, pẹ̀lẹ́.